Ǹjẹ́ ó lẹ́tọ̀ọ́ kí obìnrin kí ó jáwèé fún ọkọ rẹ̀? Ìyẹn ni pé kí ó kọ ọkọ rẹ̀ sílẹ̀ nígbà tó bá jẹ́ pé wàhálà tó ń rí nílé ọkọ ó ti ń la ti ikú lọ. Nínú Al-Qur'an Al-Karim, sura kan bẹ tí ó ń jẹ́ Suratu Talaq, sura ìkọ̀nà ẹni sílẹ̀, ìyẹn Quran chapter 65. Ọlọ́run ti mọ̀ pé àwọn márìjì míì wà tí ò ní work. Ọlọ́run kalẹ̀ ẹ̀ pàdé ni ẹ̀ níjọ gbé papọ̀ forever. Ìgbà míì Ọlọ́run kan ní ọmọ ó kàn tara ẹ̀yin méjì jáde ni ẹ̀yin méjì ẹ̀ níjọ gbé papọ̀ forever. Tí wọ́n bá wá ṣe náà, gbogbo ẹ̀ ní ìlànà. Tòbí ọkùnrin ṣe ní ẹ̀tọ́ láti kọ ìyàwó ẹ̀ sílẹ̀, tó bá rí pé kó ń kọ ìyàwó òun sílẹ̀, òun ni òun ó fi ríbi tẹ̀lé àṣẹ Ọlọ́run, ni òun ó sì fi ríbi ẹni òun ní fi ṣe àbòsí fún irú obìnrin bẹ́ẹ̀. Ó kọ̀ kalẹ̀ pẹ̀lú májẹ̀mú tí yẹn máa fi kọ obìnrin sílẹ̀. Tọkùnrin bá lóun ò kọ obìnrin sílẹ̀, obìnrin náà ní àǹfààní àti kọ ọkọ rẹ̀ sílẹ̀. Ìyẹn ni wọ́n ń pè ní khuli'u. So khuli'u ni pé tí ọkọ ìyàwó bá ti rí tó ti rò ó lọ, ti rò ó bọ̀ pé àfikún òun kú lọ́dọ̀ ọkùnrin yìí, ó lè gbà mọ̀ràn kí wọ́n fún ní mọ̀ràn láwùkọ àwọn tán bá nílà káyè kí wọ́n bá a sọ̀rọ̀, kí wọ́n gbìyànjú kó tó di pé yóò sọ pé òun ó kọ ọkọ òun sílẹ̀, kí wọ́n wá àwọn tán lè bá àwọn méjì sọ̀rọ̀, káwọn méjì rojọ́ fún wọn, káwọn èèyàn kan délé ọkọ, ìdí èèyàn kan délé ìyàwó, láwọn tán jẹ́ àgbàlagbà tẹ́rí wọn pé tọ́rọ̀ yé wọn, kí ọkọ àti ìyàwó náà kán jọ jòkó níwájú wọn, kí wọ́n jọ sọ̀rọ̀, bóyá tán bá bá wọn tún ṣe àtúnṣe, Ọlọ́run lè ní kí àtúnṣe kí ó wáyé. Ṣùgbọ́n tó bá jẹ́ pé gbogbo eléyìí láti ìgbésẹ̀ yìí láti gbé, àtúnṣe ò wáyé, ìyẹn wá rí pé kóun wà nílé ọkọ yìí, ikú ni ó là lọ, irú ẹni bẹ́ẹ̀ ó lè béèrè fọlọ́kọ̀kọ̀ òun kó yọ̀ǹda òun. Ìyẹn náà ń pè ní kólé o. Májẹ̀mú tó fọkọ bá wá fún pé tó bá fẹ́ kí n yọ̀ǹda rẹ, nǹkan báyìí ni kò ṣe, bóyá dá owó tí mo fún ẹ lówó sàdáàkì rẹ dá padà, àbí nǹkan báyìí tí mo fún ẹ dá padà. Tó tí obìnrin náà bá ti lè fulfill condition yẹn, ó lè release ààrẹ. Tó bá ti kọ ọkọ rẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀ yẹn, tọkọ ẹ bá ti ń tọ̀ gbogbo àbí ọkọ tiẹ̀ ni ó mi ìbéèrè kankan só fẹ́ lọ náà ni mo ti yọ̀ǹda rẹ̀ kí o máa lọ immediately. Inú irú obìnrin náà yóò kú onílé ọkọ yẹn, á lọ ṣe áìdọ̀ ní ilé wọn àbí níbòmíì, á ṣe ìdà fún odidi oṣù kan, odidi oṣù kan, á rí i pé òun ṣe áìdì ẹ̀kan kó tó di pé ọkùnrin mi à lè kọ ẹnu sí i. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ọkùnrin ń ló sọ pé òun ò fẹ́ obìnrin mọ́, irú obìnrin bẹ́ẹ̀ kó tó kú nílé ọkọ yẹn tó lóun ò fẹ́ mọ́ yẹn, àfi kó ṣe áìdì ẹ̀mẹ́ta, kó ṣe áìdì ẹ̀mẹ́ta. Àfi tó bá jẹ́ pé obìnrin tí ò ṣe áìdọ̀ mọ́ ni, yóò lo oṣù 3 nílé ọkọ yẹn kó tó di pé yóò kú ńbẹ̀ yẹn náà ń pè ní ìdá. Àsìkò yìí sì ni ọkọ yẹn láti máa bọ́ ó ní láti máa tọ́jú rẹ̀. Ntí ó kà fún máa jẹ́ ìdá náà ni pé àwọn méjì ń wò bóyá Ọlọ́run lè ní ká àtúnṣe kó wà láàrin wọn. Tọkọ ò bá ti dé ọ̀dọ̀ rẹ̀ títí tó fi parí oṣù mẹ́tẹ̀ẹ̀ta yìí àbí ìdá tó fi ṣe àìdí ẹ̀mẹ́ta nílé ọkọ rẹ̀, tọkọ ò lábàṣepọ̀ wọn kan pẹ̀lú ẹ̀, àjẹ́ pé ìgbà ẹni tọ̀láàkì yẹn ló wá tó ṣe ló wá ló dé òpin. So obìnrin yẹn ó lẹ́tọ̀ọ́ àti fẹ́ obìnrin ọkùnrin míì ní nígbà náà. Ṣùgbọ́n lókùngbà tí ó bá jẹ́ pé ọkùnrin náà ló lóun ò fẹ́ obìnrin má, tóbìnrin ṣe àìdá lọ́wọ́, obìnrin yẹn á sì máa kà kún gẹ́gẹ́ bí ìyàwó fún ọkọ yẹn náà ni. Kí ni ó jẹ, kí ni ó mu, ọrùn ọkọ náà ló wà, ilé ọkọ náà sì ní láti máa gbé. So kódà tó bá jẹ́ pé irú ọkọ yẹn ṣaláìṣe lásìkò yìí, obìnrin yẹn láǹfààní, ó lẹ́tọ̀ọ́ àti jẹ ogún irú ọkọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n nínú májẹ̀mú náà ni pé tọkùnrin ó bá kọ ìyàwó sílẹ̀, kò gbọ́dọ̀ kọ ìyàwó ẹ̀ sílẹ̀ tó ń ṣe háìdọ̀ lọ́wọ́ o. Èyí kọ obìnrin tí ó bá ń ṣe háìdọ̀ lọ́wọ́, èyí ò kí ń kọ̀ kalẹ̀ nínú Islam. Èyí sì kọ obìnrin ju ẹ̀kan náà lọ lásìkò kan náà. So obìnrin sì ní ọkọ rẹ̀ ò lè kọ̀ ọ́ kalẹ̀ nínú Islam ju ẹ̀mẹ́ta lọ. Tó bá ti lè pé ẹlẹ́ẹ̀kẹta báyìí, àwọn méjì lè fẹ́ra wọn mọ́ nìyẹn o. Àfìgbà tó bá jẹ́ pé ọkùnrin yẹn ó lọ lọ́kọ míì, ọkùnrin náà wá kọ̀ kalẹ̀, ó tún wá tún pàdé ọkọ alákọ̀ọ́kọ́ padà, ìgbà náà tó lè fẹ́ ara wọn. Wallahu a'lam.